Lọmọ ìlú méjò lùmọ́kọ́, ọmọ akíndìdì rẹ̀ sà.
Ẹ káàsán máa jẹ́ ìdálẹ́ wa wá.
Ẹ káàsán o.
Kí lorúkọ yín wá?
Orúkọ mi ni Mrs. Abímbọ́lá Ọlábọ̀dé.
Ọmọ ìlú òní.
Ọmọ Ifẹ̀ Oyè Lágbè.
Àwọn ọmọ fẹ̀rẹ̀.
Àwa rèé, ọmọ Ifẹ̀ Oyè Lágbè.
Ní ìfẹ́ tiwa, oge là
Oge ní o, oge là ṣe lè fẹ́ o.
Ọmọ agbolé wo ni yín fẹ́?
Ọmọ àkú.
Ṣé lè korí kí Ilé ìyá yín?
Ilé bàbá mi ilé àkú. Ilé ìyá mi ìrèdú mi.
Ṣé ẹ lè korí kí agbolé yín fún wa?
Mo lè kí o.
Ó yá o.
Ilé bàbá mi, èmi lọmọ ìlú méjò lùmọ́kọ́. Ọmọ akíndìdì rẹ̀ sà. Ó rìgún ní oko fi dọ̀rọ̀ re. Èrò mìíràn tí ìgbògbò kò níre gbogbo náà yà ṣe sí Ọ̀ṣun sọmọ nígèlè. Ọmọ ará ọ̀nà ọmọ owó ilé ìyá mi, ọmọ eléré ní Ìjẹ̀nì. Ìjẹ̀nì akínbọ̀bọ̀rẹ́ ẹni tó dìbò kò díjọ ọdún rẹ̀ sọnà. Èmi rèé o nílé ọkọ mi, ọmọ ẹlẹ́yẹ lóòótọ́ Ọ̀ṣun. Èmi rèé o ọmọ.
Ṣé ìlú Ládé rẹ̀ ní àbí ìlódé àbí bo?
Ìlòdè ni o, rárá, ní ìlòdè ní tọ́ Ọ̀ṣun.
Mo ní yanjú sáà.
Gbogbo yanjú sàmì sílé kí mọ́ bá sí nà lóde. Ilé ìyá ìyá mi, ọmọ ojú olóòrè. Olúlé ní ọgbẹ́rẹ́ gbẹ́rẹ́ tó fún lọ́rọ̀ ẹgbẹ́. Olúlé tajà ìfẹ́yìn tajà tó wá rí kéékèèké lákọ́ ọmọ jẹ. Èmi rèé o, ọmọ lẹ́yìn òye. Ìgbà òye ó lè rí ayé gbogbo. Ìgbà òye ó lè rí ayé gbogbo.
Ọlọ́dẹ market.
Ọlọ́dẹ láwa, ibẹ̀ la ti ń tajà. Ibẹ̀ la fi kọ́lé sí o, àwọn ọlọ́gbà ọlọ́dẹ la wà nílùú ọlọ́dẹ, ibẹ̀ la wà báyìí o.
Ẹ ta fún wọn.
À ń ta gbogbo foodstuff tẹ́ bá fẹ́ ra iṣu, ráìsì, èlùbọ́, gbogbo nǹkan tẹ́ni ń jẹ, foodstuff sá. Àwa ni ọ̀làǹtajà lọ́lọ́dẹ, àwa ládìjọ́ sọ̀mù lọ́lọ́dẹ, àwa nìyá jọ sọ̀.
Àwọn ìyá aláìyá nìyẹn.